Ṣé láìpẹ́ yìí ni gudugbẹ̀ já kóró kan ké kówé ọ̀hún ọ̀ha ìràwọ̀ kan rabata rabata wá já lójú sánmọ̀ lọ́jọ́ náà. Àṣé màmá wa ọmọọba Comfort Adéwùmí Adéṣọlá ló ṣe bẹ́ẹ̀ papòdà. Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ ti rá. Ta làbárí pè lọ́gànjọ́, ta ni ó ṣe bí màmá wa? Ó ṣe ata ọ̀jẹ́ ń gbádùn gbẹ̀gìrì, kòkòrò ọ̀jẹ́ ń gbádùn obì tó gbó. Ikú ti mọ́dòdó ẹ̀yẹ wa lọ, kí Olúwa ọba kó tó wọn sílé ìmọ́lẹ̀. Ibi ọ̀run ti báyé pààlà nìyí láyé, gbogbo ẹni tẹ́nàntì láyé, láńlọ́ọ̀dù la jẹ́ lájùlé ọ̀run. Ọ̀run dẹ̀dẹ̀ mọ́kànjúmọ́, gbogbo wa là ń bọ̀.
Bí a bá ń joyin, bí a bá ń jàdó, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o, ká má gbàgbé pé a ti pò lajẹ́ láyé o. Ǹjẹ́ wọ́n ní ọjọ́ ọjọ́ kan là á joyin tí ra mọ́ni lẹ́nu, ọjọ́ ọjọ́ kan là á jàdó tí dùn mọ̀ọ́mọ́ létè, ọjọ́ ọjọ́ kan ọjọ́ kan là á sùn tá à ní jí mọ́, tí náà òdìlẹ̀ lẹ́yìn asusun jẹ, òjò wàràwàrà ńláńlá òdìlẹ̀ lẹ́yìn àgbẹ̀. Ìdí rèé tá a fi ní ká gbélé ayé ká ṣe rere. Lónìí, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025, a wà ní àdúgbò Àwọ̀tán nílẹ̀ tìbàdàn, níbi tí a ti ń ṣe ìsìn kẹyìn fún màmá wa ọmọọba Comfort Adéwùmí Adéṣọlá. Màmá wa wọ káàlẹ̀ lọ lẹ́yìn 72 ọdún tá a mọ̀ sí 88. Kí Ọlọ́run kó bá a tẹ́ màmá wa sí afẹ́fẹ́ rere. Gbogbo bí ètò ìsìnkú wọn bí ó ṣe lọ òun ni àmúwásójú àwòrán yín lọ́kọ̀ọ̀kan èjèèjì láti iléeṣẹ́ wa Jígí Alára Media Concept, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Gbogbo bẹ́tọ̀ ọ̀hún ó ṣe máa lọ láàmú mú wá sójú àwòrán yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. A ti wà ní ilé màmá wa tó wà ní nọ́mbà 1 Road 17, Aṣíwájú Community, tó wà ní Àwọ̀tán Apẹtẹ nílẹ̀ tìbàdàn ní Ọ̀yọ́ State ń bí. Ibẹ̀ ni wọ́n ti ṣe ìsìn onígbàgbọ́ fún màmá wa Comfort lónìí lágbára Ọlọ́run. Tá a bá kúrò níbí ní òní, tó bá tún di lọ́la, à ń lọ sí ilé ìjọsìn Philadelphia Baptist Church tó wà ní Apẹtẹ nìbàdàn, níbi tí wọ́n ti ṣe ìsìn fún màmá wa kó tó di pé wọ́n fi eérú fẹ́rú, wọ́n fi erùpẹ̀ fẹ́rùpẹ̀. Lẹ́yìn tá a bá kúrò ńbẹ̀, à ń lọ sí International Conference Center tó wà ní UI nílẹ̀ tìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti gba gbogbo àlejò tí wọ́n sì ṣe wẹ̀jẹwẹ̀mu fún gbogbo ẹni tó bá wá. Kí Ọlọ́run kó jẹ́ kí ọmọ rere ó gbẹ̀yìn gbogbo wa. Gbogbo bí ètò ọ̀hún ó ti máa lọ, a máa mú wá sí ojú àwòrán yín lọ́kọ̀ọ̀kan èjèèjì láti iléeṣẹ́ Jígí Alára Production tó wà ní ilẹ̀ Ìbàdàn. Orímádégún Àyìndé ló kọ tèmi. Lágbára Ọlọ́run, àárọ̀ ọmọ rere tí ó gbẹ̀yìn gbogbo wa.
Ó gbé kalẹ̀ sí ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò jókòó ní ibùjókòó ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tó ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí á gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta ni ọba ògo? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí á gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta ni ọba ògo? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Ayérayé ìjìnlẹ̀ fẹ́, ohun tá à ń béèrè fún ní ìrọ̀lẹ́ náà ni pé fúnra lára yín ní àárín wa lónìí, Olúwa, ẹgbẹ́ wà sáàrin wa. A sọ pé gbogbo agbára àti ipá tí kò dé ọ̀run òun àti ayé, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ yìí lórúkọ Jésù, ẹ máa wọnú ìdè lọ. Ní ìbẹ̀rẹ̀, ní àárín àti ìparí, ẹ̀yin gangan la fẹ́ rí. Olúwa, ẹ fi ara hàn wá. Nígbà tá ò bá parí, a ó fi ọpẹ́ àti ìyìn fún orúkọ yín. Nígbà tá ò máa túká, tá ò tún máa gbáradì fún ìsìn ọ̀la, a gbàdúrà pé fúnra lára yín ẹ bá ogun wa jáde lọ. Oore ọ̀fẹ́ yín yóò darapọ̀ mọ́ wa. A dúpẹ́ nítorí pé ti gbọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Praise the Lord.
Ẹ ká ṣìwé wa sí hymn 285.
Ẹni sùúrù.
Hymn 285. Da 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 da.
Da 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 da. Da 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 da. Da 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 da. Da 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 da. Ẹ̀yin tẹ́ fẹ́ Olúwa, ẹ fi ayọ̀ yín hàn. Ẹ jùmọ̀ kọ orin dídùn, ẹ jùmọ̀ kọ orin dídùn. Kẹ̀sì tẹ̀nàká, kẹ̀sì tẹ̀nàká. Ayọ̀ lọ sí Síón, Síón tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síón, ìlú Ọlọ́run wa. Jẹ́ ká máa kọrin lọ mọ́ Ọlọ́run wa. Ṣùgbọ́n wá ọmọ ọba, ṣùgbọ́n wá ọmọ ọba, yóò sọ ayọ̀ wọn ká, yóò sọ ayọ̀ wọn ká, ayọ̀, ayọ̀ lọ sí Síón, Síón tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síón, ìlú Ọlọ́run wa. Òkè Síónì mú ẹgbẹ̀rún àdúrà kí a tó dé gbangba ọ̀run, kí a tó dé gbangba ọ̀run, pẹ̀lú ìtawúrà, pẹ̀lú ìtawúrà. Ayọ̀, ayọ̀ lọ sí Síón, Síón tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síón, ìlú Ọlọ́run wa. Ẹsẹ̀ tó parí. Jẹ́ ká máa kọrin lọ, omijé gbogbo gbẹ. Ayọ̀ nílẹ̀ Emmanuel, ayọ̀ nílẹ̀ Emmanuel, sáyé dídán lókè, sáyé dídán lókè. Ayọ̀, ayọ̀ lọ sí Síón, Síón tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síón, nílùú Ọlọ́run wa.
Praise the Lord. Ẹ jẹ́ ká jókòó. A máa lọ ka responsive reading fún àwa tá a bá mú program dání. Òun ló wà ní page 5, ojú ewé karùn-ún, page 5. Praise the Lord. So tá a bá rí lójú ewé karùn-ún, àwọn ibìkan wà tí wọ́n light, ibìkan wà tí wọ́n bold. Bí n bá ti ka the first one, àwa congregation máa ka the second one, bẹ́ẹ̀ la ṣe máa kà dé number 12. Àwa tá a bá ní program lọ́wọ́, tá a bá ní Bible wa, ó wà ní Psalm 90. Àfẹ́ ká farabalẹ̀ bí a ti ń kà á. Lord, thou art been our dwelling place in all generations. Praise the Lord. Ẹ jẹ́ kí gbogbo wa kà á kí verse wa lè ṣùgbọ́n I will start all over again. Lord, thou art been our dwelling place in all generations.
Thou turnest man to destruction, and sayest, "Return, ye children of men." Thou carriest them away with a flood. They are as sheep. In the morning they are like grasses which groweth up. For we are consumed by thy anger, and by thy wrath we are troubled. For all our days are passed away in thy wrath. Thou spread our years as the tale that is told. Who knoweth the power of thy anger? Even according to thy fear, so is thy wrath. So teach us to number our days, that we may apply our heart unto wisdom. Ìpọ̀jọ́ ìpèrè òfò táàfin máa ka ọjọ́ ayé wa ní ìgbà gbogbo, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù.
Bí a ṣe ń lọ kọ hymn, ẹ jẹ́ ká ṣí program tọwọ́ wa sí page. Ok, ká ní program eléyìí ní program church, page 24, but ká ní program tó ń ṣe ní page kí nìyẹn? Nínú hymnal. Yorùbá hymn, hymn 123, 123. Sorry, kò sí nínú hymn tí wọ́n prepare yẹn, hymn church ló wà mà. No. Page 6, Amazing Grace, how sweet the sound. Da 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 da. Amazing grace, how sweet the sound that saved a wretch like me. I once was lost, but now I'm found. Was blind, but now I see. So what is that taught my heart to fear, and grace my fears relieved. How precious did the grace appear, then how I first believed. Through many dangers, thoughts and snares, I am Already come. The grace that brought me safe thus far, and grace will lead me home. Yea, when this heart of flesh shall fail, and mortal life shall cease, I shall possess within the veil a life of joy and peace. Amen.
Praise the Lord. Praise the Lord. We're going for the second Bible reading. Mama pé Reverend Mrs. Fọláṣadé Babátúndé láti wá kà nínú program wọ́n wà ní page 6. Àwọn tá a bá gbé Bible wa dání, John chapter 14, we read from verse 1 to 14.
Praise the Lord. We shall be reading the second Bible reading from the book of John, chapter 14, verses 1 to 14. Let not your heart be troubled. Ye believe also in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. And if I go and prepare a place for you, I will come again and receive you unto myself, that where I am, there ye may also be. Verse 4. And whither I go ye know, and the way ye know. Verse 5. Thomas said unto him, Lord, we know not whither thou goest, and how can we know the way? Jesus said unto him, I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me. If ye had known me, ye should have known my Father also. And from henceforth ye know him and have seen him. Philip said unto him, Lord, show us the Father, and it sufficeth us. Verse 9. Jesus said unto him, Have I been so long time with you, and yet hast thou not known me, Philip? He that has seen me has seen the Father. And how sayest thou then, Show us the Father? Verse 10. Believest thou not that I am in the Father, and the Father in me? The words that I speak unto you, I speak not of myself, but the Father that dwelleth in me, he doeth the works. Believe me that I am in the Father, and the Father in me, or else believe me for the very sake works, for the very sake works sake. Verily, verily, I say unto you, he that believeth in me, the works that I do shall he do also, and greater works than this shall he do, because I go unto my Father. Verse 13. And whatsoever ye shall ask in my name, that I will do, that the Father may be glorified in the Son. And the last verse, if ye shall ask anything in my name, I will do it. May the Lord bless the reading of his words.
We are singing from this program now, page 26. À ń sọ̀rọ̀ ilẹ̀ ìbùkún ni, hymn 535. Da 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 da. Da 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 da. Da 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 da. Da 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 da. À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni, ilẹ̀ dídán àtilẹ̀ wá. Gbà gbogbo lásán tógo rẹ̀, yóò ti dùn tó láti débẹ̀.
À ń sọ̀rọ̀ ìtawúrà rẹ̀, ó sọ òdì rẹ̀ tí kò lẹ́gbẹ́. Fàájì rẹ̀ kò ṣe fẹ́nu sọ, yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ pé ẹ̀ṣẹ̀ kò sí níbẹ̀, kò sàníyàn àti bànújẹ́, pẹ̀lú dánwọ́ lọ́gẹ́ nínú, yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ orí yìí rẹ̀ tí a kò lè forí ayé wé, bó ti wù kórí wá dùn tó, yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ ìsìn ìfẹ́ rẹ̀ tí agbádá táwọn mímọ́ wọ̀, ìjọ àkọ́bí tí òkè yóò ti dùn tó láti débẹ̀. Jọ̀ọ́ Olúwa síbi tirẹ̀, ṣàṣẹ mi wáyé fún ọ̀run. Láìpẹ́ àwa náà yóò mọ̀ bó ti dùn tó láti débẹ̀. Àmín.
Praise the Lord. Praise the Lord. We're going for the next Bible reading. Ẹjọ́ mi ìmọ̀ bóyá Mr. Akin Adéṣọlá ti wà round. Tí ọ̀bá sí ọ̀nà ìdájọ́ kí Mrs. Yinka Bàbá náà bọ̀ wá ka the next Bible reading. We're reading from Revelation 21, verse 1 to 7. Revelation chapter 21, verse 1 to 7. Fún àwọn tá a bá ń bẹ̀rẹ̀ program dání, ó wà ní page 8. Revelation 21, 1 to 7.
Praise the Lord. And I saw a new heaven and a new earth, for the first heaven and the first earth were passed away, and there was no more sea. And John saw the holy city, New Jerusalem, coming down from God out of heaven, prepared as a bride adorned for her husband. And I heard a great voice out of heaven saying, "Behold, the tabernacle of God is with men, and he will dwell with them, and he shall be with them, and they shall be his people, and God himself shall be with them, and be their God. And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow nor cry, neither pain, for the former things are passed away."
Amen.
And he that sat upon the throne said, "Behold, I make all things new." And he said unto me, "Write, for these words are true and faithful." And he said unto me, "It is done. I am Alpha and Omega, the beginning and the end. And I will give unto him that is athirst of the fountain of the water of life freely. He that overcometh shall inherit all things, and I will be his God, and he shall be my son." Praise the Lord. May the Lord bless the reading and hearing of his word in Jesus' name.
Praise the Lord. Praise the Lord. Mo fẹ́ ká fi ọkàn bá orin tó kàn tá a fẹ́ kọ yìí lọ. Ó ní kò tọ́ káwọn mímọ́ bẹ̀rù. As we continue the program, please, I want us to go along with this, the next hymn. Kò tọ́ káwọn mímọ́ bẹ̀rù kí wọ́n sọ ìrètí nù, gbà wọ́n kó retí ìrànwọ́, gbà náà ni olùgbàlà yóò dé.
Let's open our program to page 27. Hymn 579. Yorùbá hymn na 579. Kò tọ́ káwọn mímọ́ bẹ̀rù kí wọ́n sọ ìrètí nù. Da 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 da. Da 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 da. Ó tún káwọn mímọ́ bẹ̀rù, ìwọ sọ retí náà. Gbà wọ́n kò retí rọ̀wọ́ rẹ̀, Olùgbàlà yóò dé. Nígbà tí Ábúráhámù ọbẹ̀, Ọlọ́run ní dúró. Àpótí ó wà lọ́hùn ni yóò dípò ọmọ náà. Gbà Jónà rí sínú omi, kòró láti yọmọ. Ṣùgbọ́n Ọlọ́run rán ẹja tó gbé lọ sébùté. Bírú ipá àti ìfẹ́ yìí ti polówó rẹ̀ tó. Èmi bá máa kàníyàn mi lé Olúwa lọ́wọ́. Ẹ dúró de ìrànwọ́ rẹ̀, bó tilẹ̀ pẹ́ dúró. Bìlérí náà tilẹ̀ falẹ̀, ṣùgbọ́n kò lè pẹ́ dé.
Praise the Lord. We're going to read the next Bible reading. I don't know if Mr. Yinka Adeshola is around. Okay. And Mr. Akin, sorry. Okay. So I'm going to about our next Bible reading, which is 1 Corinthians chapter 15, verse 8, verse 50 to 58. 1 Corinthians chapter 15, verse 50 to 58. For the program, page 10.
Now, this I say, brethren, that flesh and blood cannot inherit the kingdom of God, neither doth corruption inherit incorruption. 51. Behold, I say you a mystery: we shall not all sleep, but we shall be changed. In a moment, in the twinkling of an eye, at the last trump. For the trumpet shall sound, and the dead shall rise incorruptible, and we shall be changed. For this corruptible must put on incorruption, and this mortal must not immortality. So when this corruptible shall put on incorruption, and this mortal shall have put on immortality, then shall be brought to pass the saying that is written, "Death is swallowed up in victory. O death, where is thy sting? O grave, where is thy victory?" The sting of death is sin, and the strength of sin is law. But thanks be to God, which giveth us the victory through our Lord Jesus Christ. Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abounding in the work of the Lord, for as much as you know that your labor is not in vain. May the Lord bless his word.
Let's sing the next hymn. It's a hymn that is asking us question.
A ó pàdé létí odò. Shall we meet by the river?
Page 30. Da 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 da. A ó pàdé létí odò tẹ́sẹ̀ áńgẹ́lì tí ń tẹ̀, tó mọ́ gàrà bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán. Bẹ́ẹ̀ làwọn mímọ́ lẹ́bàá odò tó ń sọ lẹ́bàá ìtẹ́ náà. Létí bèbè odò náà yìí pẹ̀lú olùṣàkóso wa. A ó máa rìn, a ó máa sì máa sì tẹ̀lé pàṣẹ rẹ̀. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán náà. Bẹ́ẹ̀ làwọn mímọ́ lẹ́bàá odò tó ń sàn lẹ́bàá ìtẹ́ náà. Ká tó dé odò dídán náà, a ó ṣẹ̀rù àkàlẹ̀. Jésù yóò pa ẹrù ẹ̀ṣẹ̀ àwọn tí ó dé ládé. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán náà. Bẹ́ẹ̀ làwọn mímọ́ lẹ́bàá odò tó ń sàn lẹ́bàá ìtẹ́ náà. Jẹ́lẹ́bà odò tuntun náà, àwọn olójú gbàlà. Ẹ̀mí wa kì yóò pínyà mọ́, yóò kọrin ògo rẹ̀. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán náà. Bẹ́ẹ̀ làwọn mímọ́ lẹ́bàá odò tó sàn lẹ́bàá ìtẹ́ náà.
Praise the Lord. This is a question that is being posed to you and I. A ó pàdé létí odò. Ẹ jẹ́ kí ọkàn wa balẹ̀ kí a má ronú ìbànújẹ́ ní ìrọ̀lẹ́ yìí, because definitely we will meet at the feet of God. We go to the next Bible reading. We are reading from 1 Thessalonians chapter 4, verse 13 to 8. I'll be calling on Mr. Kunle Adeshola to come and read this for us. 1 Thessalonians chapter 4, verse 13 to 8. That is on page 11 of our program.
Praise the Lord. But I will not have you to be ignorant, brethren, concerning them which are asleep, that ye sorrow not, even as others which have no hope. For if we believe that Jesus died and rose again, even so them also which sleep in Jesus will God bring with him. For this we say unto you by the word of the Lord, that we which are alive, that we that are alive And remain unto the coming of the Lord shall not prevent them which are asleep. For the Lord himself shall descend from heaven with a shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise first. Then we which are alive and remain shall be caught up together with them in the clouds to meet the Lord in the air, and so shall we ever be with the Lord. Wherefore, comfort one another with these words. May God bless the reading of his word.
Thank you, sir. Now we go to testimony about our beloved father. A máa jẹ́rìí sí ìgbé ayé màmá. And please, máa fẹ́ èèyàn kan láti inú ẹbí. One representative from the family, one person as a friend. Ìkan nínú àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ lo ìgbà. Á mú èèyàn kan láti àdúgbò. A dẹ̀ máa mú ẹnìkan láti inú ìjọ. Ṣùgbọ́n yẹn la máa fi ọ̀fẹ́ sílẹ̀ fún àwọn ọmọ ẹnìkan lára àwọn ọmọ. A member from the family, a member from the church, a friend, and a community member by one of the children will come forward and testify about our mama, Mama Comfort Adeshola. So màá fẹ́ bẹ̀rẹ̀ láti ìkan nínú àwọn ọ̀rẹ́ màmá. Àbárẹ́ nìkan nínú àwọn ọ̀rẹ́ màmá tó fẹ́ jẹ́rìí sí ìgbé ayé màmá, màá fẹ́ kẹ́ nìkan máa bọ̀ wá síwájú. Any of our friends want to testify about her life? Nígbà tá à ń retí, màá fẹ́ pẹ́ nìkan láti àdúgbò. A representative of the community that want to testify about Mama's life.
Nígbà tí mo kó dé àdúgbò,
Màmá dá sí mi gan pẹ̀lú ọmọ wa ní ilé yìí. Báwo màmá ń gbà mí, wọ́n wá jókòó tì mí, èmi wà bẹ́ẹ̀ ni. Èmi náà tún wá sọ́dọ̀ màmá. Màmá dá o, màmá dẹ̀ sí Ọlọ́run tí ó fi kú. Ṣọ́ọ̀ṣì tèmi nìyẹn sí. Nígbà tó di pé ìgbà míì màmá ò ní lè lọ ṣọ́ọ̀ṣì náà. Wọ́n wá sọ́dọ̀ wa bí a bá ní program máa wá.
Màmá dá, màmá dá.
Èèyàn dáadáa ni màmá, thank God. Ọlọ́run àti pẹ́ pé
Ẹ ṣé mà, a ti gbọ́ ohun tí wọ́n sọ nípa màmá. Màmá dá, wọ́n dẹ̀ sin Ọlọ́run. Ohun tí mo fẹ́ bi wá ní pé bá a ṣe ń gbọ́ ẹ̀rí yìí, ẹ jẹ́ káwọn náà máa bira wa léèrè: when I'm gone, what will people say about me? Nígbà tí èmi náà bá lọ tán, kí làwọn ènìyàn sọ nípa mi? So a person from the family, a fẹ́ ẹnìkan láti inú ìdílé màmá. Okay.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise, praise, praise the Lord. Yes, we are here to rejoice. Àǹtí mi, wọ́n fi wá sílẹ̀ báyìí, wọ́n ti lọ. Àwọn ló kù lẹ́yìn. But nígbà tí àǹtí mi wà láyé, is a very loving somebody. Wọ́n kó ènìyàn mọ́ra nínú ẹbí. Kò sí nǹkan tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí mo máa ń sọ nípa wọn ni wípé kò sí ìṣòro kankan tẹ́ ẹ ní. Tẹ́ ẹ dé wá bá àǹtí mi Adéwùmí. Kò sí ni. Á sọ̀rọ̀ tẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ ti gbọ́ràn sí lẹ́nu, kò sí ni. Nígbà tí Jésù bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ yí ìṣòro náà. Àǹtí mi, she's a very loving somebody. That's only what I can say. Wọ́n dẹ̀ lawọ́. Kò ní sówó lọ́wọ́ wọn nínú ilé o. Ẹ tó rí rẹ̀, ẹ tí ò sówó lọ́wọ́ ẹ̀, tó tún náwó. Ẹ́ torí náà, a fi ọpẹ́ àti ìyìn fún Olúwa nínú ìdílé mọ́tẹ́ni lọ́la. Ẹnìkan tó ṣe pàtàkì ní àǹtí mi Adéwùmí. Wọ́n kó ẹbí mọ́ra, wọ́n lawọ́, wọ́n dẹ̀ ní ìfẹ́. Kò sí nǹkan tá a ní, kò sí nǹkan tẹ́ ẹ ní ìṣe ní anywhere, wọ́n á débẹ̀. Táwọn ò bá dẹ̀ lè wá, kò sí ni. Wọ́n á fún yín ní ìmọ̀ràn láti ṣe nǹkan yẹn tí nǹkan yẹn ó fi yọrí sí rere. Àǹtí mi Adéwùmí is very loving. I pray the Lord will rest in peace and we that
Amen. Thank you very much, ma. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo kọ́ kí ẹ̀yin ìyá àti bàbá mi pé ẹ kú oríire. Ẹ kú àṣẹ ìdè màmá. A dúpẹ́ pé màmá fún mi. Màmá dàgbà, n ò dàgbà yìí. Màmá jẹ́ ẹnìkan tó ní ìfẹ́. Màmá jẹ́ ẹnìkan tó jẹ́ oníwà tútù. Màmá jẹ́ ẹnìkan tó jẹ́ ẹni tó lawọ́. Tó yẹ pé ó máa bá àwọn èèyàn pàdé. Màmá jẹ́ ẹni tó yẹ pé ó sọ Ọlọ́run tó di ikú. Mo fẹ́ sọ fún wa pé nígbà tí àwọn pé màmá lọ sí Bódìjà, very close to secretariat. Every Sunday màá lọ pé màmá wá sí àwọn tó wà níbi. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ tó dàgbà kò sọ Ọlọ́run mọ́, kò gbàgbọ́ ni. Màmá sọ Ọlọ́run tó di ikú, ṣùgbọ́n màmá bá àánú pàdé. Ẹ̀yin ọmọ, mo kí i pé ẹ kú oríire. Kò yà mí lẹ́nu pé màmá wọ́n rà àánú gbà. Ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọmọ màmá sì tún rí àánú gbà. Àwọn ọmọ yóò tún rí àánú gbà. Ẹ̀yin ọmọdé ẹ̀ tún rí àánú gbà. Kò sẹ́ni tó sọ Ọlọ́run tó pàdánù òǹkó. Àwọn bàbá tẹ ní wọ̀nyí, àwọn ìyá wọ̀nyí, oníwàásù ni wọ́n. I pray for fresh more anointing in the name of Jesus.
Amen.
The anointing will continue to flow in the name of Jesus. I say congratulations to you all.
Praise the Lord. From all this testimony, one thing I can bring out is Mama served the Lord. Ìbéèrè tí mo fẹ́ bi wá ní ṣáwọn náà sin Ọlọ́run. People will come out and say the same thing about us. And don't be surprised. People will come out and say what you yourself don't know about you. So please, while we are still on earth, let's serve the Lord. I will call on one representative from the children to come and tell us the testimony about Mama. Ìkan nínú àwọn ọmọ màmá láti wá fún wa ní ẹ̀rí nípa ẹni tí màmá jẹ́.
Lord, praise the living Jesus.
Hallelujah.
If I start to talk about my mom till today, tonight, I will not be able to finish till daybreak. Ẹ gbọ́. So, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn, torí wọ́n sin Ọlọ́run nígbà tí wọ́n wà ní ayé. Wọ́n fi ohun gbogbo tí wọ́n ní wọ́n fi sin Ọlọ́run. Wọ́n dẹ̀ rí àánú gbà ní ọwọ́ Ọlọ́run. Mo yin Ọlọ́run lógo fún àǹfààní tí ó fún wọn. Láti kékeré tí màmá wa ti ń kó wa kiri, because we lost our father at the early age. I was like in form two when our father died. 1980, is it 80? It was in 1980 tí wọ́n kú. Màmá wa nìkan la rí tí wọ́n ń kó wa ká, tí wọ́n ń kó wa ká, wọ́n sì sa gbogbo agbára lórí wa. So I want to thank God for our life today. Torí pé màmá sin Ọlọ́run títí dé ojú ikú. No, she is a lover of God. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run. Tí màmá bá ń jẹun lọ́wọ́, tí wọ́n bá gbọ́ orin praise and worship, wọ́n á ṣanwọ́, wọ́n á dúró, wọ́n á kọ orin yẹn tán. Ìgbà tó bá tó parí ẹ̀ ni wọ́n á tó continue. Máa sọ fún wọn pé à ẹ lè máa jẹun lọ́kẹ́ tó máa gbọ́. Àwọn á ló yẹ kéèyàn bọ̀wọ̀ fọlọ́run ni o. Orin ọpẹ́ lélẹ̀. Wọ́n á fi ara balẹ̀, wọ́n á kọ orin yẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àdúrà. Kò sí àdúrà tí wọ́n lè máa gbọ́, ẹ máa rí tí àmì wọn máa máa rinlẹ̀ ni, torí wọ́n sò gbàgbọ́ nínú Ọlọ́run. And I want to say so many things that I cannot even remember now. But there is a particular thing that I know about her. She loved dancing for God. I used to tell her pé ah, orin ni májẹ̀mú yín, you are even the best dancer. My mommy is a best dancer. Tó bá ń jó báyìí sí orin ọpẹ́ ni o, sí orin ìyìn. No, I have to recall so many songs fún wọn. Màá kàn máa play ẹ̀ṣá, wọ́n á máa gbọ́, wọ́n á máa jó, inú wọn máa dùn. Tí nǹkan bá wà ní ọkàn wọn, tí ọkàn wọn bá kọ̀wé gbẹ, ẹ bá wọn play cassette orin, you will see the body will be lifted and she will be dancing and singing praises unto God. Nígbà tí wọ́n wà ní hospital, nígbà tí kò tilẹ̀ sí ìrètí mọ́, táwa tiẹ̀ ṣírò pé ẹ jẹ́ ká ṣáà sa gbogbo agbára, sa gbogbo agbára. But even on the hospital bed, orin ni I will play it. Àwọn orin tí wọ́n fẹ́, mo tún record ẹ̀ sórí fóònù àwọn ẹ̀gbọ́n mi tó kù, tó ẹ pé táwọn náà bá jẹ́ páwọn ló dúró tì wọ́n lọ hospital, àwọn náà máa máa play ẹ̀, àwọn ọmọ wọn máa máa play ẹ̀. And you see, ẹ lè believe pé bóyá ẹni tára wọn ò yá ni mọ́, because they will join in singing the praises to God. Ní ọjọ́ tí ó kù ọ̀la tí wọ́n máa dákẹ́, we were in the hospital with her.
No, she started singing praises and play fún wọn. Wọ́n kọ even with the what do they use to put on their kini, oxygen. She was still singing praises unto God. No, it got to a time she said, "Daddy Abe, Mommy Abe, ẹ wá gbàdúrà fún mi." The night to her death, ó ní ẹ wá gbàdúrà fún mi. So my husband went there. My husband prayed as a pastor, he prayed for her. And when he finished, he still called on me, "Ìyá Abe, ìwọ náà wá gbàdúrà fún mi." So I stood up, I prayed for her also. Then after that, mo ní mo ṣáà rí pé ó ṣì wà eager for more prayer. So I said, "Ah, ó yá, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní pray fún ara yín, ẹ máa pray, ẹ máa pray." And she was praying and praying. She prayed through. And when she's now at ease, I now said, "Ẹ jẹ́ ká tún máa kọrin." And I started playing music for her again. And the best song she liked is that song that started with "Let somebody shout hallelujah. Ọlọ́run tó dá wọn." That is first song there. She will start with them, even where English praises and sing along. Even though she did not understand what they are saying in the English, but she has learned, she has mastered all the English ones. So you'll be surprised that she will even be singing along. So I want to give glory unto her. She's a lover of children. Even family members can testify she loved everybody. Nígbà tó wà láyé ta kéré, tí ẹ̀gbọ́n wọn àbábúrò wọn bá ti ní ṣíṣe ṣe báyìí, wọ́n máa kó wa lẹ́yìn ní, ó yá, ó yá, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. And that created love among us. Nísìnyí, tẹ́ bá rí ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ, we are just one, because láti kékeré màmá mi ti fi ìfẹ́ yẹn lélẹ̀. A máa lọ ṣọdidé lọ́dọ̀ ara wa, a máa bára wa lò, a máa bára wa ṣe gbogbo ìnáwó, àjọ máa lọ ni. No, in fact, tí bá ní pé mi ni màá miss wọn jù, I'm not oversaying. I just know that she has gone to rest in the bosom of our Lord Jesus Christ, and I know that she will have peace now in Jesus' name.
Amen. Praise the Lord. We want to know, we know that Mama gbé ìgbé ayé tó dára. You see, one thing I want us to learn from all this, the day is coming that people will come out and talk about you. But the question I keep asking myself, and you should keep asking yourself, is this: what will people say about me? She has done her part and she has left. Àwa tó kù, like one singer said, Babara, ó ní àwa tó kù ní ká múra, màmá ti gòkè odò, ká fara tó já. So àwa tó kù lẹ́nu ẹ̀ ní ká ṣe kí ni? Ní ká múra. And it can be anytime. It can be when? Anytime. So let's begin to prepare for that home. I pray God will help us in Jesus' name. Before we go to the choir rendition, they said there is Elder Adebola. Wọ́n fẹ́ kéwì fún wa ibi tí wọ́n wà kọ́ máa bọ̀ wá síwájú. Wọ́n fẹ́ fi ìyìn Ọlọ́run nípa ìgbésí ayé màmá.
Màmá ní mo rí wọn lójú àlá, wọ́n ní kẹ́ fún mi ní ìṣẹ́jú 10. Màmá wa ọmọọba Comfort Adéwùmí, aya Adésọlá, wọ́n kú ikú olódodo. Bàbá jẹ́ kúkú olódodo, bàbá má jẹ́ nkú sá. Bàbá jẹ́ kúkú olódodo, bàbá má jẹ́ nkú sá. Ìgbà yòówù tí kú lè dé, ìgbà yòówù tá ó sì rò. Tá ó gbóhùn ní kẹ́yìn wí pé ọmọ síwọ́ iṣẹ́. Ikú dọ́rọ́ ikú síkà o, ikú ṣe bẹ́ẹ̀ ó mú lọ. Màmá wa Adéwùmí, ikú ṣe bẹ́ẹ̀ ó mú lọ. Ọ̀pọ̀ ló kú láì ní Jésù, ọ̀pọ̀ ló kú láì ní ìrètí. Wọ́n kọjá lórí àpáta bí ejò tí ò ní pa má jẹun wáyé asán. Bàbá jẹ́ kúkú olódodo, bàbá má jẹ́ nkú sá. Èmi àwòkọ́ Jésù dé, mo dé, mo gbé ewì díẹ̀ wá bá mi kọ́. Mo bá dìtú èdèdè, ẹ wá bá mi jó bẹ̀m̀bẹ́ èdè. Obìnrin ni màmá mi, ọkùnrin ni bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ̀jọ̀gbọ́n akéwì tí bọ́ra sílẹ̀ kó tó wẹ̀. Kí n tó rán wá kéwì náà lọ, ẹ jẹ́ kí wọ́n parọ́ mímọ́. Lọ́jọ́ ìgbéyàwó màmá mi, àkọ́bí mi ló ṣe best lady, èmi gan ni mo kéwì ńbẹ̀. Ṣé láìpẹ́ yìí ni gudugbẹ̀ já kowé kan pé kowé ọ̀wọ́n ọ̀ha. Ìràwọ̀ kan rabata rabata wá já lójú sánmọ̀ lọ́jọ́ náà. Àṣé màmá wa ọmọọba Comfort Adéwùmí Adésọlá ló ṣe bẹ́ẹ̀ papòdà. Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ ti rá. Ta làbárí pè lọ́gànjọ́, ta ni ó ṣe bí màmá wa? Ó ṣe ata ọ̀jẹ́ ń gbádùn gbẹ̀gìrì.
Kòkòrò ọ̀jẹ̀ ń gbádùn obì tó gbó, ikú ti mọ́dòdó ẹ̀yẹ wa lọ, kí Olúwa ọba kó tó wọn sílé ìmọ́lẹ̀. Ibi ọ̀run ti báyé pààlà nìyí láyé, gbogbo wọn ní tẹ́nàntì láyé, láńlọ́ọ̀dù la jẹ́ lájùlé ọ̀run, ọ̀run dẹ̀dẹ̀ mọ́kànjúmọ́, gbogbo wa là ń bọ̀. Mo sùn ní tòótọ́ àìpẹ́, mo bá lálàá ìyanu, mo rí màmá wa Comfort Adéwùmí níwájú Jésù lókè. Màmá wa ń kọrin, ṣé ẹ fẹ́ gbórin tí wọ́n ń kọ? Wọ́n ní mo ti lọ o, mo ti lọ, mo ti lọ o, mo ti lọ, mo ti dé bí ayé mi wà o, mo ti bọ́ lọ́wọ́ ayé, mo bá Jésù ní sọ̀rọ̀ o, mo ti lọ o, mo ti lọ. Òyìnbó kan tó wà pẹ̀lú màmá, late Jimmy Reeves ni, ó ní. Run away, go there, precious Lord, near, when my life is almost gone. Hear my cry, hear my call, oh my hand is at fall. Take my heart, precious Lord, lead me home. Only this world is not my home. I'm just passing through. My treasures are laid up somewhere beyond the blue. The angel beckon me in heaven open door, and I can't feel at home in this world anymore. Oh Lord, you know I have no friend like you. If heaven's not my home, then Lord, what shall I do? The angel beckon me in heaven open door, and I can't feel at home in this world anymore. Mọ̀mọ́ wá tán ní. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, ìwọ lọ́ba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa. Ó yẹ kí wá kí màmá délé bàbá ẹ̀ gan nílé bàbá tó bí i lọ́mọ. Màmá ní tẹ́ bá fọwọ́ mọ́ lórí kí n mọ́ gbà rárá, ṣùgbọ́n tẹ́ bá fi sí ńlá kòkò tó rìnṣẹ̀. Màmá wa ni ọmọ olóhùn òdòdó, ọmọ ajífipé ṣeré, ọmọ ajíbọ́sìn, ọmọ èkó ìjà, ọmọ alákùnrin lóòwò, ọmọ ẹfun gbèrègbè epo, ọmọ arígbábuwó, ọmọ adégoróyè, ọmọ adégorí ìtẹ́, ọmọ èjìgbàrà ẹ̀lẹ̀kẹ̀ nílé bàbá àwọn tó bí wọn lọ́mọ. Bí mo dúpẹ́ bẹ́ẹ̀ kì í ṣe tọ́jú màmá, bẹ́ẹ̀ ni Abọ́sẹ̀dé Babátúndé ń tọ́jú yeye Akíntúndé Ọ̀kẹ́rẹ́ níbi kápò tíì fún mọ̀mọ́ yeye jayé ọlọ́mọ kó tó lọ sálákejì. Adéyínká padà ńkọ́ ẹkú délé mọ̀mọ́ tó relé yeye ṣe bí eré bí eré, ó ti lọ bólúwa lọ, ó ti lọ bá Jésù Olùgbàlà, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ẹni ìyanu, ọba ìyanu, atóbilọ́lá tóbilọ́lá tóbilọ́lá, ọba tó ń gbénú ọlá, ọba tó ń gbẹ̀wò ẹ̀mí ògo, gbòǹgbò àṣírí inú àwọn àṣírí, atófaratìmọ́ bẹ̀rù ọ̀tẹ̀. Ẹ ò gbọ́ bẹ́ẹ̀ mi ṣe ń ké Olódùmarè, ọba mi abẹ́bẹ́bẹ́ tó ti ń bẹ bí abẹ, ọba mi awàwàwà tó ti wà bí ẹwà, òpìtàn tọ́mọ̀ bí ayé tọ́mọ̀ bí ọ̀run, ìjì bàbá afẹ́fẹ́ tí í sọyẹ́ tí í soru, gbòǹgbò àṣírí inú àwọn àṣírí, atófaratìmọ́ bẹ̀rù ọ̀rọ̀. Màmá ṣe bẹ́ẹ̀, ọmọ ti lọ. Ọjọ́ tí a gbọ́ pé màmá kú, gbogbo rokoroko fọkọ́ sílẹ̀, wọn ò lè roko, gbogbo oníṣẹ́ ọba lọ́sá níbi iṣẹ́ wọn, àwọn òǹtajà dá mi lójú, wọn ò sí ṣọ́ọ̀bù. Màmá wa ṣe bẹ́ẹ̀, ọmọ ti lọ. Ibi ọ̀run ti bá rí pààlà nìyí, yeye ṣe bẹ́ẹ̀ òde wàlẹ̀ àṣà. Màmá ti ní tí a bá fọwọ́ mọ́ lórí mọ́gbà rárá, tí a bá fi sí iná kòkó gbóró ìrìnsẹ̀, ọwọ́ ayé òní tó ní ẹ ò ní sì ṣe, mo kí yín, ẹ ò ní rógun àbámọ̀. Màmá tó kọrin pẹ̀lú létí sọ long blood morning when I see my Savior, I fly away when I die. Hallelujah, by and by I fly away. I fly away, oh Lord. I fly away when I die. Hallelujah, by and by. I Far away. Màmá wa ti lọ bá Jésù ọgbọ́n olùgbàlà. Àwọn ọlọ́mọ ológun òdùrú yeye ṣe bí eré bí eré ti bólúwa lọ. Kí n tó máa wá relé, ẹjọ́ rán wa létí ọjọ́ Olúwa. Ọjọ́ tí Jésù ó bá àwọn àyànfẹ́ níyàwó, ọjọ́ rere fẹ́ni tó ń ṣeré, àtọjọ́ ìyà fẹ́ni tí ọ̀gbọ́ràn. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ Olúwa. Ṣé eré tá a ṣe fún Gàmbàrí ni ó di Kánò ká tó gbẹ̀san? Èrè ńlá ń bẹ paradíṣe fẹ́ni tó bá gba Jésù lólùgbàlà. Onígbàgbọ́ o, onígbàgbọ́ o, onígbàgbọ́ o, ilé ayérayé máa ti dé tán. Àní ẹ jẹ́ ká múra sílẹ̀ ká lè bá Jésù wọlé, torí ọjọ́ kan òjò ó borí ẹgbẹ̀rún ọ̀dá. Ọjọ́ tí bàbá bá dé la máa máa tó ró máa ṣe bí aṣọ. Kò yẹ ká fi wá ṣàwárí níbi àṣẹ ọdún 3 àtoṣù 6 lọ́dọ̀ Jésù ọba ayérayé. Múra sílẹ̀, ọkọ ìyàwó ń bọ̀, ọkọ ìyàwó ti fẹ́rẹ̀ dé. Bàbá mú mi délé, bàbá mú mi délé, ilé aláyọ̀, bàbá mú mi délé. Ẹ̀yin àyànfẹ́ má gbàgbé ọjọ́. Àrí màmá wa o, Adéwùmí. Mú mi délé bàbá.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Daddy dáadáa. Mo gbàgbọ́ pé ẹ̀bùn Ọlọ́run ò ní bọ́ nínú wọn lórúkọ Jésù. Now we listen to choir rendition.
Ó ṣẹ, ó ṣẹ, ó ṣẹ o, ó ṣẹ o. Ọ̀rọ̀ tí Jésù sọ ṣẹ mọ́ Adéwùmí lára o. Ó ṣẹ o. Wípé erùpẹ̀ ṣá ni àwa. Àwa yóò padà di erùpẹ̀. Ó ṣẹ o. Ó dìgbére màmá Adéwùmí lọ. Ó ṣẹ o. Da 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 da.
Ikú dóró, ikú òṣìkà, ó gbomi jẹ́ lójú àwa òhe.
Ìkànnìkú ó gbomi jẹ́ lójú àwa o.
Ikú dóró, ikú òṣìkà, ó gbomi jẹ́ lójú àwa òhe.
Ìkànnìkú ó gbomi jẹ́ lójú àwa o.
Ikú pa bìrì, àbírí kú. Ikú pa bìrì, ó rọ̀rùn. Èmi wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́ màmá lọ.
A ò rí mọ́.
Èmi wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́ màmá lọ. A ò rí mọ́. Màmá Adéwùmí lọ.
A ò rí mọ́.
Màmá Comfort lọ.
A ò rí mọ́.
Abiyamọ lọ.
A ò rí mọ́.
Màmá yèyé lọ.
A ò rí mọ́.
A sọ wípé ó dìgbà màmá, ó dìgbà màmá o, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé rẹ̀.
Ó dìgbà màmá.
Ó dìgbà màmá, màmá o, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé rẹ̀.
Ó dìgbà
Ó dìgbà màmá, ó dìgbà màmá o, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé rẹ̀.
Ó dìgbà màmá.
Ó dìgbà màmá.
Ó dìgbà màmá o.
Ó dìgbà màmá wa o, A ò ní gbàgbé rẹ̀. Jerusalem tọ̀run, orí mi ìlú mi, ilé mi bí bá kú, ẹkùn ìbùkún mi yé.
Ibi
Ibi ayọ̀
ìràwọ̀
mi ò rojú rẹ̀, Ọlọ́run mi, òdìrẹ́ ilé mi, láì fi kọ́ńtàlì sọ, lẹ́kùn rẹ̀ ń bọ̀ fún yín, wíwà ní ìtẹ̀rẹ̀.
Ibi
Ibi ayọ̀
ìràwọ̀ rojú rẹ̀.
mi Ọlọ́run mi, òun kí wọ́n níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sóṣùpá, àkó àríwọ̀ yìí, Kristi ní mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ibi ayọ̀
ìràwọ̀ mi ò rojú rẹ̀, Ọlọ́run mi, ibẹ̀ lọ́ba mi wà, tàdá lẹ́bi láyé, áńgẹ́lì kọrin fún, wọ́n sì ń tẹríba fún yé.
Ibi ayọ̀
Òòlè mi ò rojú rẹ̀, Ọlọ́run mi, ibẹ̀ ni mo lè rí àwọn àpọ́sítélì àtàwọn akọrin tìlú àbúrò
Ibi
ayọ̀
ìràwọ̀
mi ò rojú rẹ̀, Ọlọ́run mi. Ó dìgbà màmá, ó dìgbà màmá o, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé. Ó dìgbà màmá, màmá Adéwùmí o, màmá o, màmá wa o, a ò ní gbàgbé.
Ó dìgbà ó dìgbà ó dìgbà
Ó dìgbà màmá, ó dìgbà màmá o, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé. Ó dìgbà,
ó dìgbà màmá, ó dìgbà màmá,
ó dìgbà màmá, ó dìgbà màmá wa, ó dìgbà màmá wa o, a ò ní gbàgbé rẹ̀.
Orúkọ tèmi ni arábìnrin Mrs. Beckley Modúpẹ́.
Mummy, kí la wá ṣe ní ibí báyìí lọ́jọ́ títí ní?
A wá ṣe àìsùn onígbàgbọ́ fún ìsìnkú màmá wa olóògbé Comfort Adéwùnmí Adéṣọlá.
Ǹjẹ́ tí ẹ lè bá mi sọ ìhà tí ìyá yìí kọ sí yín nígbà tí wọ́n wà ní ayé?
Ah, ẹ màmá Adéwùnmí Adéṣọlá, màmá dáadáa ni sí mi, màmá dáadáa ni, abiyamọ tòótọ́ ni. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé mi.
Mummy, ipò kelòó lẹ wà nínú àwọn ọmọ tí ìyá yìí bí sí ayé?
Tó, mo jẹ́ àkọ́kọ́ nínú ọmọ wọn.
Mummy, lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ a ti ẹ̀ rí pé bóyá màmá tí wọ́n di olóògbé yìí, ǹjẹ́ wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ yín ju àwọn tó jẹ́ àbúrò lẹ́yìn yín lọ, àbí wọ́n tiẹ̀ máa ń fi ọmọ kan kẹ́ nǹkan jù?
Rárá o, wọn ò fi ìkankan kẹ́ ẹnìkankan o. Wọ́n fẹ́ràn wa bí dọ́gbandọ́gba ni.
Lẹ́ni tí a wá ń ṣe ayẹyẹ fún wọn yìí tó jẹ́ pé ọjọ́ 2 gbáko la fẹ́ fi ṣe ayẹyẹ náà, èní àti ọ̀la ni. Mummy, báwo ló ṣe wá rí lára yín lẹ́yìn wípé ẹ ti ẹ̀ ń ṣe ìpapòdà màmá wa ẹni rere tó lọ? Báwo ló ṣe rí lára yín?
Ó dùn mọ́ mi ná torí pé mo gbẹ̀yìn ìyá mi arúgbó tó fi lọ. Torí pé ẹlẹ́yìn ò síwájú, ọpẹ́ ní fọ́lọ́run.
Àmọ̀ràn wo lẹ tún wá ní fún àwọn tó jẹ́ àbúrò lẹ́yìn yín láti jẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ sọra yín ní ọ̀kan, kẹ́ ẹ sọra yín di òṣùṣù ọwọ̀?
Pé ìrẹ́pọ̀ tí màmá wa ti gbìn sílẹ̀ fún wa, wípé kí wọ́n jẹ́ kí ó túbọ̀ máa dàgbà sí i, kó má sí ìkùnsínú tàbí ìjà láàárín wa. Bẹ́nìkan bá ní èdè àìyedè pẹ̀lú ẹnìkan, kí wọ́n ṣe àtúnṣe pẹ̀lú ara wa.
Lẹ́ẹ̀kan sí, kí n má gbà yín ní àkókò tó rárí pé ètò ti ń lọ lóníràbájì àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín ní àkókò yìí. Màmí, mo wá fẹ́ kẹ́ ẹ bá mi ṣe àdúrà fún àwọn tó jẹ́ àbúrò lẹ́yìn yín, kẹ́ ẹ dẹ̀ tún bá wa ṣàdúrà fún iléeṣẹ́ Jígí Alára yìí náà pé òkè òkè lẹ múru sí o, káwa náà mọ̀ lọ ní òkè òkè náà nílẹ̀ kan sí.
Mo dúpẹ́ àlàáfíà ní àdúrà mi ní fún àwọn àbúrò ní pé Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí á gbẹ̀yìn ìyá wa náà, Ọlọ́run á jẹ́ kí ọmọ rere gbẹ̀yìn àwa náà.
Iléeṣẹ́ Jígí Alára náà ló wá ń kàn sí yín ní àkókò yìí. Ẹ bá wa ṣàdúrà fún iléeṣẹ́ Jígí Alára yìí náà.
Àdúrà mi sí iléeṣẹ́ Jígí Alára ni pé wọ́n máa tẹ̀síwájú, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́, gbogbo ohun èlò wọn kò sì ní jóná, òkè òkè ni wọ́n máa máa lọ.
Lẹ́ẹ̀kan sí, màámi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ará ilé tó ń gbọ́ wa.
Èmi ni arábìnrin Modúpẹ́ aya Beckley.
Èmi ni Reverend Mrs. Afọláṣadé Babátúndé, second born màmá tó dolóògbé lónìí.
Màmá wa, kí lẹ lè sọ fún wa nípa màmá wa Comfort Adéwùnmí Adéṣọlá tí wọ́n dolóògbé? Kí lẹ lè sọ fún wa nípa wọn?
Ah, màmá Princess Comfort Adéwùnmí Adéṣọlá, abiyamọ tòótọ́ ni wọ́n, nítorí wọ́n tọ́jú wa, wọ́n ṣìkẹ́ wa, wọ́n dẹ̀ jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run. Ọlọ́run tí wọ́n mọ̀ yẹn náà fi kọ́ wa, náà fi tọ́ wa. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo wa lónìí a yàn àyànjú pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ṣé.
Mọ́mì wa, wọ́n ní tí ilé bá kan lé, tí ọ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀, àwọn kan kù sí. Báwo lẹ ṣe súnmọ́ màmá wa sí?
Ah, mo súnmọ́ wọn gan, nítorí pé gẹ́gẹ́ bí àbísí kejì, ẹ̀gbọ́n mi ńgbà tó ti lọ sí ilé ìwé, èmi ní gbogbo ìgbà ni mo wà nílé. Èmi ni àwa méjèèjì tá a jọ pẹ́ títí títí nílé. Torí náà mo súnmọ́ wọn púpọ̀ púpọ̀, tó fi jẹ́ pé kí ó tó di pé mi náà wọlé ọkọ, a kì í fi ara wa sílẹ̀ rárá.
Kí má gbà wá lákòókò, wọ́n ní odò dùn kó mọ̀ níbi àti màmá. Ọmọ ìlú wo ni màmá wa?
Nìgbọ́n.
Ọmọ ìlú wo ni màmá?
Ọmọ Abẹ́òkúta, ọmọ Àgọ́ Òwu Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á fún Bá a dárúkọ yín mà.
Lágboolé Ṣókẹ́. Ẹ ṣé o. Èmi ni Reverend Mrs. Afọláṣadé Babátúndé. Ẹ ṣé.
Ah, orúkọ mi ni Akíntúndé Adéṣọlá.
Báwo lẹ ṣe jẹ́ nínú àwọn ọmọ
Ah, ṣe nínú àwọn ọmọ màmá. Ah, èmi wà ní ipò kẹrin nínú àwọn ọmọ màmá. Actually, there's a lot to ọ̀pọ̀ tí tá a lè sọ nípa wọn, ṣùgbọ́n màá kàn mẹ́nu bà ṣókí ṣá. Ah, màmá jẹ́ nìkan tó ní akíkanjú, tó dẹ̀ kára mọ́ àsìkí ọmọ. Màmá tó mọ rírì ọmọ ni. Right from when we are, I mean, látìgbà tí tá a ti mọ́jú, tá a ti rí i pé màmá yìí, màmá tó mọ rírì ọmọ ni. Kò sí tí màmá ò lè ṣe fún ọmọ, kò sí tí màmá ò lè ṣe láti rí i pé inú ọmọ dùn. Màmá jẹ́ nìkan tó ń ṣiṣẹ́ kárakára. Actually, if we cast back, ìgbà tá a ṣì wà ní kékeré, màmá jẹ́ nìkan tó ń ṣòwò, tó dẹ̀ fi gbogbo ara ṣe òwò yẹn. Ìgbà kan wà tá a jẹ́ pé à ń gbé ní odò ọ̀nà, màmá ń ta ẹja tútù. Mi ò lè gbàgbé àwọn kìnìún yẹn sì máa ń wá sí mi ní orí láti sí lọ́kàn tí mo fi mọ̀ pé, ah, ìyá yìí kì í ṣe ìyá téèyàn lè fọwọ́ yí ẹpẹrẹ àbí tẹ́nìkan máa ní òun débì kan lénìí pé báwo ni tìyá òun ṣe rí. Irọ́, kì í ṣe irú ìyá yìí. Màmá máa jí láti àárọ̀ nígbà yẹn lọ́hùn, bí aago 4, 4:30, wọ́n á lọ sí ọjà oko. Èmi ni bí ọmí àbí olódó ìlígùn eré àyè, wọ́n á lọ ra àwọn nǹkan bíi Ewébẹ̀, iṣu, wọ́n á ṣàrà àwọn kinní wọ̀nyẹn. Wọ́n á máa gbé bọ̀ láti láàárọ̀ yẹn níbi aago 4 nǹkan kan báyẹn, 5 ní ìdájí ni o. Tó bá dé odò tó ń bọ̀ láti ọ̀nà ọ̀mí àmì ológo, ọ̀mí olódò nǹkan báyìí, wọ́n á gbé kinní yẹn sí bus stop àárọ̀ mi lódò ọ̀nà, wọ́n á já sílẹ̀, wọ́n á ti ní kíkanu wa kó wá. So wọ́n á já sílẹ̀, wọ́n á wá bá mọ́tò tó wọ́n bá bọ̀ láti ọ̀nà oko yẹn, wọ́n á bá kọjá lọ sí Òkè Àdó. Ilé ẹja wà lókè Àdó, wọ́n á lọ gbé ẹja tútù ice, wọ́n á gbé, wọ́n á ṣe wàá tún padà wá sí àárọ̀ mi, wọ́n ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, wọ́n á jókòó síbẹ̀, wọ́n á ta, ìgbà míì wọ́n á kiri. So màmá jẹ́ nìkan tó very very hard working, tó jẹ́ pé so gbogbo kinní wọ̀nyí ó dàbí pé wọ́n fi tọ́ wa, wọ́n fi, because nearly gbogbo wa tó jẹ́ ọmọ wọn náà la jẹ́ alákìkanjú báyẹn. So kò yà mí lẹ́nu fún àwọn tó kù pé yẹ ibi tí a ti kọ́ kinní, ibi tí a ti mú kinní ni, because màmá láti kékeré ni a ti ń wò wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ akíkanjú báyẹn, wọ́n ṣe ní, wọ́n ti kára mọ́ ọmọ, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ wọn fi iṣẹ́ wọn ṣeré, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún jẹ́ ẹni tó mọ rírì Jésù, wọ́n sin Olúwa débi tí tó yẹ yẹn náà, wọ́n tún fi gbogbo yẹn lé wa lọ́wọ́. So màmá kò tiẹ̀ sí bí wọ́n ṣe lè gbàgbé irú ìyá báyẹn, kò sí bí wọ́n ṣe lè gbàgbé ẹ̀ títí láéláé la máa máa ṣe ìrántí wọn. She's just, wọ́n dẹ̀ kó ẹbí mọ́ra. She is just somebody that you can never forget and you can't say enough. Kò sí bá a ṣe lè sọ, ó pọ̀ nípa màmá. It's just kò kàn sí bí bó ṣe jẹ́ ni tó bá débì kan, I mean, tó bá jẹ́ tó bá ti tọ́lọ́jọ́ bá ti dé, kò sí tá a lè ṣe sí ni. Kálá ní agbára láti sọ pé irọ́ kò tí ì yá o. Àbá ní kí màmá ṣì kó sì dúró, kó sì wà, wọn ì tí jẹ nǹkan tó, wọn ì jẹ nǹkan tó ìgbà tó ń wá sí ìlú òyìnbó láti wá kí wa, láti wá ṣe kinní pẹ̀lú ìdùnnú ló jẹ́ fún wa, because bí mo ṣe sọ pé kì í ṣe ìyá tí èèyàn máa wò pé jókòó bẹ̀yẹn, irọ́, kò síbi tá a délé ní, kò sí lẹ́yìn, kò ṣẹ̀yìn màmá.
Bàbá tiẹ̀ wá ní pé káwo ní apọ̀n bíbá yìí, kí ni àwọn nǹkan tí ẹ tiẹ̀ lè fi miss màmá? Bóyá yálà oúnjẹ tó máa ń ṣe fún yín ni o, àbí àwọn ọ̀rọ̀ sí lóríṣiríṣi tó máa ń bá yín sọ̀rọ̀.
Ó pọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi tí ó bá bẹ̀rẹ̀ pé nǹkan kù díẹ̀ kí káàtó, màmá pè ẹ̀ kalẹ̀, wọ́n á ṣàrọwà. Ìgbà tí wọ́n tún wá sí Ṣàngó níbi tí wọ́n gbé Ṣàngó bá wá bá wọn, wọ́n ń ta àwọn iṣu ìpàkúrò gbogbo ní Ṣàngó bẹ́ẹ̀, wọ́n á tún kó, wọ́n á kó báyìí, wọ́n á kó, wọ́n á gbé, ó yá gbà, wọ́n á gbé lọ, because kò sẹ́ni tí ò gba ibì kan kọjá, kò sẹ́ni tí ò, àwọn ìgbà kan wà tó pé nǹkan lọ, nǹkan kù díẹ̀, nǹkan kù díẹ̀ káàtó, but mama she's always there. She's somebody that you can run to or turn to anytime tí ò ní sọ pé kìíní. So orí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó tí wọ́n máa fi rántí wọn. Then oúnjẹ náà, màmá ń ṣe oúnjẹ, kò sígbà tí ń dé tí ń dọ́dọ̀ ọ̀gbà tó ń ṣe wà ní Ṣàngó, kò síbi tán wà tí n bá ti wá kí even àwọn tán gan bí láti wá síbí, bá ti wá bá wọn bí kò sí ní oúnjẹ, ó máa ṣe oúnjẹ tó dẹ̀ pé irọ́ gbádùn oúnjẹ wọn. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí tá mo máa fi rántí màmá, kì í ṣe ìyá téèyàn lè gbàgbé láyé láyé. Tán, a lè sọ tán, a lè sọ tán. Orúkọ mi ni Akíntúndé Adéṣọlá. Ṣé gan.
Orúkọ tèmi ni Mrs. Yinka Bada. Yes sir, ẹ ṣé o. Àmín Jésù.
Tí a bá bí, ǹjẹ́ ó ní nǹkan kan tí ẹ fẹ́ sọ fún wa nípa
Ah, màmá jẹ́ màmá mi tòótọ́, oníwà pẹ̀lẹ́, èèyàn Ọlọ́run tó nífẹ̀ẹ́ àwọn ẹbí, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ó kó ẹbí mọ́ra, ó kó ara mọ́ra. Tẹ bá rí gbogbo bá ṣe ń lọ tá ṣe ń bọ̀, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, ẹ lè dá kankan wa mọ̀. She established that great love among us. A nífẹ̀ẹ́ ara wa dáadáa, àti àwọn ẹ̀gbọ́n àtàbúrò àti gbogbo ọmọ, torí àjọ máa ń ṣepọ̀, àjọṣepọ̀ tó dáa ó wà. So my mother is a person tó love peace, tó dẹ̀ love àjọṣepọ̀ tó dún mọ́rán. So we thank God for her life.
Ǹjẹ́ àwọn nǹkan kan Wà tí ẹ̀yin pàápàá ẹ lè sọ pé ẹ lè tọ́ka sí pé èèyàn lè rí mú lára wọn?
Ah, my mother is an encourager. She can encourage you. There is no situation you are passing through that she will not have a word for you. She will always tell you a word that will fit into that situation and put away fear, whatever you are passing through. No, she's so kind, so generous. Ó kọ́ wa ní ìfẹ́, wọ́n kọ́ wa ní ìhùwàsí ọmọlúwàbí, wọ́n dẹ̀ kọ́ wa sí ọ̀nà Ọlọ́run. Torí láti kékeré tí bàbá wa ti kú, wọ́n á kó wa lọ sí church, wọ́n á ṣe fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wa. Èyí tó dẹ̀ wà establish inú wa lénìí, tó jẹ́ pé àwa tó pọ̀ jù náà àwọn ọmọ wọn gan bíi Reverend Mrs, Pastor Mrs, Deaconess, òun ni gbogbo wa. So láti ibi ìbẹ̀rù Ọlọ́run tí màmá wa ti fi sí wa nínú láti ilẹ̀, òun ló ràn wá lọ́wọ́ dé ibi tí gbogbo wa dé. Even though màmá wa ò kàwé, àmọ́ wọ́n gbìyànjú nípa àwọn ọmọ táwọn bí nínú bó ṣe já wọn nìkan pé kí gbogbo wọn kàwé kán dé ipò tí àwọn gan á lè fẹ̀yìntì sọ pé àwọn gbìyànjú. And thank God, Ọlọ́run fún wọn ṣe. So we really thank God for her life.
Kó tó di pé wàá yọ̀ǹda ẹ̀, a rí mọ̀ nínú orúkọ màmá wípé ọmọ ọba ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè sọ nǹkan kan pa ẹ̀ fún wa?
Ah, ọmọọba ni wọ́n nítorí pé Òwu Abẹ́òkúta ibẹ̀ láti ṣẹ̀ wá. So ọmọ Abẹ́òkúta ni bàbá wọn, ọmọ Abẹ́òkúta ni ìyá wọn. Àmọ́ sí ìdílé Olówù ni wọ́n bí wọn sí. And the present ọba Òwu, Olówù of Òwu Abẹ́òkúta ń sìn, in fact, ọmọ ẹ̀gbọ́n wọn gangan ni ó jẹ́, torí pé àwọn jẹ́ ọmọ obìnrin, àwọn jẹ́ obìnrin, onírú àwa yìí tá a jẹ́ ọmọ títí obìnrin táwọn jẹ́ òfin lẹ́tọ̀ọ́ sí. Bọ̀ ẹ̀gbọ́n tí wọ́n tóun ní ọmọ ọkùnrin, ṣẹ̀mọ̀ ẹ̀gbọ́n ọkùnrin, ọmọ tiẹ̀ tó wá jẹ́ ọkùnrin, òun ló ní àǹfààní láti wà lórí oyè nísìnyí ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. So we are from Owu heritage. So reigning king now is my brother, is my uncle, which give us the opportunity láti wọ ààfin Òwu Abẹ́òkúta níbi tí Ọbásanjọ́ gan ti ṣẹ̀ wá bí ó ṣe wù wá. Tá bá lọ sí Abẹ́òkúta sí, we sleep, we enjoy ourselves nínú palace yẹn, nítorí pé a ní àǹfààní láti ọ̀dọ̀ màmá wa náà sì ni àǹfààní náà ti wá láti lè bá jẹ́ heritage of Òwu Palace. Praise the Lord. Ẹ ṣé o. Èmi ni Deaconess Yinka Bada. I'm the fifth child of Mama Princess Adewunmi Adesola.
Mo fẹ́ rán iṣẹ́ kan, ṣẹ́ bá mi jẹ́?
Máa jẹ́.
Ẹ bá wa sọ fún àwọn aráàlú pé wọ́n jọ̀ọ́ kán máa bá wa wo Jígí Alára tó la wà.
Kí lẹ pé?
Jígí Alára.
Jígí Alára. Ah, mo fẹ́ kàn sí gbogbo ẹ̀yin aráalé láti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Kò ń ṣe nìbàdàn nìkan o, kò ń ṣe Aláwọ̀tán nìkan o, ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa wo Jígí Alára, torí pé iléeṣẹ́ móhùnmáwòrán tó dáa tó sì gbayì tó gbọ́ṣẹ́ dáadáa ni wọ́n. Bí ẹ bá sì ti ń wò ó, ẹ máa rí i pé ẹ mọ̀ rí àwọn ọ̀tun ọ̀tun wò lórúkọ Jésù. Àbí o, ẹ ṣé o, you are welcome.
Orúkọ tèmi ni Ààrẹ Oyèkúnlé Adéṣọlá.
Wọ́n ní tí ilé bá kan létí, ọ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀, ó máa ń kángun sáwọn kan lọ ju àwọn kan lọ. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé bó lẹ ṣe jẹ́ níbi ètò ìsìnkú tá à ń ṣe lónìí.
Èmi ni àbígbẹ̀yìn màmá wa tó kú.
Ẹ bàbá wa, jẹ́ tiẹ̀ mọ̀ bóyá màmá lọ sílé ìwé rárá?
Irọ́, wọn ò ní àǹfààní láti lọ nítorí wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀, màmá àgbà, màmá bàbá wọn, nítorí pé wọ́n máa ń nà wọ́n níléèwé, láti jẹ́ pé kọ́ ti ṣọ́ wọn kọ́ má bàa máa jẹgba, ìyá àgbà ni wọ́n dúró lé. Nítorí ẹ̀ wọn ò láǹfààní láti lọ.
Iṣẹ́ wo wá ni màmá yàn láàyò láti àárọ̀ ọjọ́?
Ṣùgbọ́n Iṣẹ́ òwò òun ni màmá ṣe, kárà kátà lóríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n tata, wọ́n tẹja, wọ́n tepo, wọ́n tòróró, wọ́n tàlùbọ́sà. Kò sí nǹkan kan tí màmá ò tà. Wọ́n tẹja, wọ́n tèédú, gbogbo nǹkan tí a lè rò pátápátá ó ní màmá gbé ṣe láti ṣe kíni, láti pèsè oúnjẹ sórí tébù fún àwọn ọmọ.
Àwọn àríkọ́ṣe wo lẹ rò pé èèyàn lè rí lára màmá?
Màmá jẹ́ akíkanjú.
Wọ́n dẹ̀ nǹkan ò ro wọ́n lójú rárá. Gbogbo ìgbà náà dẹ̀ tún jẹ́ pé wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n níbẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tó dẹ̀ fi kọ́ wa nìyẹn, láti níbẹ̀rù Ọlọ́run, láti súnmọ́ Ọlọ́run. Àní àwọn nǹkan wọ̀nyẹn òun ló sì bá wa títí di òní. Tẹ́lí gbogbo ìgbà tó ń sọ náà, màmá ká kọrin, ká jó, ká yin Olúwa lógo, gbogbo nǹkan tó fi kọ́ wa nìyẹn tá a bá lọ́wọ́ wọn, òun náà ló fi kọ́ wa, òun náà ló fi tọ́ wa dàgbà. Inú ẹ̀ náà làwa náà dẹ̀ wà títí ó kan ní ibi bẹ́ẹ̀dì wọn tó ń kú lọ, wọ́n sì ní kán gbàdúrà fáwọn, wọ́n sì ń kọrin yìí, wọ́n ń kọrin ògo sí Olúwa. So màmá jálá kíkanjú gan, wọ́n dẹ̀ oríṣiríṣi òwò òní wọ́n ń ṣe pọ̀ láṣà ti fi oúnjẹ sí orí tébù fún àwọn ọmọ. Wọ́n dẹ̀ kó ẹbí mọ́ra, àtẹbí àtẹbí àtàrà òní wọ́n fẹ́ràn màmá. Kò sí nǹkan tó máa ṣe nínú ẹbí, màmá máa lọ, wọ́n máa kó wa náà dání lọ. So gbogbo yẹn náà ti fi kọ́ àwa náà tó yẹ pé a súnmọ́ àwọn ẹbí wa, àwọn ẹbí wa náà dẹ̀ súnmọ́ wa.
Torí wọ́n ní mo kò máa ń ní àpẹẹrẹ, mo ṣàkíyèsí wípé orúkọ bí ọmọ ọba wà lára orúkọ màmá. Ṣé ọmọ ọba ni màmá ni?
Bẹ́ẹ̀ ni, ọmọọba ni màmá. Owú Mátẹ̀mílọ́lá ni bàbá tó bí màmá. Ní ìsìn lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, màmá ni àmì ẹbí màmá Mátẹ̀mílọ́lá, àwọn ni Olóòwú ti òní. So Mátẹ̀mílọ́lá, ọba Sàká Mátẹ̀mílọ́lá, ara ẹbí màmá ni. Kí màmá tó jẹ́ aláìsí, àwọn ni olórí ẹbí ló dàgbà jù nínú ẹbí Mátẹ̀mílọ́lá. So ọmọ ọba ni Mátẹ̀mílọ́lá, wa ni a jókòó sí orí ìtẹ́ bàbá bàbá ńlá wọn, Olówu ti Òwu ní Abẹ́òkúta ti tòní.
Jẹ́ tiẹ̀ kíyèsí bóyá màmá tiẹ̀ bá ń bínú? Tí màmá bá bínú, kí lẹ fi máa ń mọ̀ pé màmá bínú?
Èmi ò lè rántí ìgbà kankan tí mo lè ní pé bóyá wọ́n bínú rí, nítorí pé ẹ ti máa mọ ìwà àṣe wọn, ẹ ti máa mọ nǹkan tó ń fẹ́ àti nǹkan tí wọn ò fẹ́. So gbogbo wọn yẹn làwa rí. Màmá peacemaker ni màmá. Wọn ò fẹ́ kùnì sínú, wọn ò fẹ́ kẹ́nìkan máa rẹ̀ ń jà, ẹ̀ ń yànjì, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, irọ́ o. So ìkọ́ àlàáfíà, àlàáfíà, kí àlàáfíà jọba, ibi tẹ́ ti máa bá màmá nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣé gan.
Dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ tèmi ni Ààrẹ Oyèkúnlé Adéṣọlá, èmi dẹ̀ ni àbígbẹ̀yìn màmá.
Ẹ kó tó di pé màá yọ̀ǹda yín, ẹ bá wa sọ fún àwọn tó ń gbọ́ wa nínú ilé pé kán jọ̀ kán máa bá wa kàn sí ìkànnì Jígí Alára. A wà ní Àwọ̀tán nílẹ̀ Ìbàdàn.
Ok, ẹ̀yin tẹ́ wà nílé, àtọrọ àdẹ̀bẹ̀ yín, àdẹ̀ sọ fún yín, ẹ máa bá wa kàn sí Jígí Alára. Mo ti mọ̀ wọ́n nísìnyí, ó tó gbà mélòó kan tó máa ń ṣe àwọn ètò ibi tí máa ń lọ, tí máa ń bá wọn pàdé. So wọ́n mọṣẹ́ wọn, wọ́n dẹ̀ mọṣẹ́ wọn dáadáa. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan.
Orúkọ mi ni Adébímpé Bẹ́kẹ̀lé.
Ǹjẹ́ báwo lẹ ṣe jẹ́ sí màmá tí à ń ṣe ayẹyẹ ìkẹyìn fún lọ́jọ́ tòní?
Mo jẹ́ ọmọ ọmọ olókùú.
Ẹ jẹ́ ọmọ ọmọ olóògbé.
Bẹ́ẹ̀ni.
Ipò kelòó ni màmá yín wà tàbí daddy yín sí olóògbé tá à ń sọ̀rọ̀?
Ìyá mi ni àkọ́bí òkú.
Mummy yín ni àkọ́bí òkú.
Bẹ́ẹ̀ni.
Báwo wá ló ṣe rí lára yín lónìí wípé ṣé ẹ tún rí grandma mọ́ náà lélẹ́yìí?
Ah, mixed feelings ló jẹ́, torí pé màmá jẹ́ màmá tó dára sí wa gan ni. Kódà ó dùn mí, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe sí.
Ìyàwó sí ẹni màmá kọ sí nígbà ayé wọn?
Ah, ìyá tèmi ni o, èmi gangan ni mo nìyá, torí àwọn ọlọ́tọ̀ àwa, ọwọ́ wọn làdàgbà sí bá èmi àti wọn lájọ gbé títí tí mo fi kúrò nílùú Ìbàdàn. So èmi gangan ni mo nìyá, torí ẹ̀ ni mo ṣe wà ń bì lónìí.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi sọ fún gbogbo ara lé tó ń gbọ́ wa, tó ń wò wá pé kán máa bá wa subscribe, kán máa comment, kán máa like. Ṣé ìkànnì iléeṣẹ́ Jígí Alára Media Concept?
Oh, ẹ̀yin èèyàn ará ilé, ẹ máa bá wa subscribe, like àti share gbogbo nǹkan tá a bá ń post lórí Jígí Alára. Ẹ ṣé gan ni o.
Lẹ́ẹ̀kan sí, orúkọ yín?
Orúkọ mi ni Adébímpé Bẹ́kẹ̀lé lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun.
Orúkọ mi ni Abíọ́dún Bàdà.
Mr. Abiodun Bàdà, ẹ jọ̀ọ́, kí la wá ṣe níbí báyìí lọ́jọ́ tòní?
A wá ṣe ètò ìsìnkú ìyá ìyá wa, grandma wa. Ìyá tèmi ní ntòlóyìnbó ń pè ní second to the last. So a wá ṣe ètò ìsìnkú wọn, nǹkan tó gbé wa wá síbí báyìí lẹ́nu.
Yeah.
Ẹ báwo ló ṣe rí lára yín lọ́jọ́ tòní nígbà tí ẹ wà nínú ayẹyẹ ìkẹyìn tí à ń ṣe fún grandma wa?
Ẹ wẹ́ ẹ bó ṣe rí yẹn pín sọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, inú wa dùn pé Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn, wọ́n dẹ̀ ṣe dáadáa nínú ayé. Àmọ́ bákan náà, ó jẹ́ tó dùn wá pé at least a ní rí wọn mọ́ ní ibi, torí màmá ṣe iyebíye púpọ̀ lọ́kàn gbogbo wa, ó ṣe púpọ̀, but so ọ̀nà méjì òun ni bó ṣe pé, but àmọ́ gbogbo ẹ̀ lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìgbà tí màmá tiẹ̀ wà láyé, ìyàwó ni màmá kọ sí yín? Ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ èyí tí màmá ṣe tó dáa sí yín àti èyí tó kù díẹ̀ káàtó? Torí èèyàn kì í wà láyé kó má ní tàbí ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀. Ó máa ní àwọn ìwà tí màmá hù sí nígbà tẹ́ wà kékeré pé àbóyá wọ́n máa ń bí pé o burú jù ni o, àbí àwọn ọmọ yìí ìwọ ló tiẹ̀ ṣe kíní jù ní. Jẹ́ tiẹ̀ lè sọ ìyà tí màmá kọ sí nígbà yẹn?
Ẹ wẹ́, màmá dára gidigidi gan, gidigidi gan, sọ́mọdé àti sí àgbàlagbà. Ìfẹ́ yẹn pọ̀ gan. Àwa láǹfààní láti dàgbà lọ́wọ́ wọn débì kan. At least ó ṣe bó ṣe fẹ́ rí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta lọ́sẹ̀, a máa wà lọ́dọ̀ wọn ní Ṣàngó lọ́dún náà lọ́hùn. So màmá tún jẹ́ nìkan tó jẹ́ pé disciplinarian ni wọ́n, wọn ò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọmọ kékeré. Ṣe mọ̀, àgbàlagbà míì wọ́n máa ń jẹ́ kọ́mọ yọ̀ láyọ̀ jù, but màmá mọ bó wọ́n ṣe ń balance ẹ̀. Àsìkò tó bá yẹ kán fẹsẹ̀ múlẹ̀ lórí nǹkan kan, wọ́n á sọ fún wa pé eléyìí bó ṣe gbúdọ̀ ṣe rè. Àsìkò tó bá dẹ̀ yẹ kí wọ́n fà á mọ́ra ni wọ́n fà á mọ́ra. So màmá.
Ǹjẹ́ kí lẹ tiẹ̀ lè fi gbàgbé wípé ah, mo miss màmá o, toró máa lọ́jọ́ kan tẹ ṣá máa wò pé ah, mo miss màmá yìí?
Mo miss wọn gan torí màmá, gbogbo ìgbà ni inú màmá máa ń dùn, tó jẹ́ pé tayọ̀tayọ̀ ni màmá fi ń ṣe. Ó jẹ́ nǹkan tó ká mi lára, pàápàá jùlọ mo láǹfààní láti wà nítòsí wọn nígbà tí ọlọ́jọ́ dé dáyè kan títí títí ní hospital, nílé ìwòsàn ni màmá sì ń sọ̀rọ̀ tó jẹ́ pé ó ń pa wá lẹ́rìn. Ṣe mọ̀, èmi dẹ̀ ń sọ pé àmàmá ẹ bá wọrí, ẹ ṣe ara gírí, ẹ ní pẹ́ máa lọlé, à ní pẹ́ kúrò ń bí, torí gbogbo wà tí ìbá ti rán wọn báyìí, màá ní màmá ẹ má wọrí, à ní pẹ́ máa lọlé, à ní pẹ́ máa lọlé. Àmọ́ ọ̀tọ̀ nílé tèmi rò, ọ̀tọ̀ nílé tí Ọlọ́run pè wọ́n sí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lẹ́ẹ̀kan sí i, ẹ wá bá mi sọ fún gbogbo àwọn èèyàn wa nílé lóko lẹ́yìn odi tí wọ́n ń gbọ́ wa sanwó wá pé kán máa bá wa wo ìkànnì iléeṣẹ́ Jígí Alára yìí.
Ok, so gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, mo fi àkókò yìí sọ fún yín pé kẹ́ máa wo ilé iṣẹ́ móhùnmáwòrán Jígí Alára. Ó dùn púpọ̀. Ẹ ṣé gan.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fún
Orúkọ mi ni Abíọ́dún Bàdà. Ẹ ṣé gan.
Àwẹ̀ní Ẹkúndayọ̀.
Báwo lẹ ṣe jẹ́ sí màmá wa Comfort?
Tí mo jẹ́ sí màmá ni àbúrò màmá tó kú ilé.
Ẹ̀yin lẹ tẹ̀lé màmá wa tó kú àbí ẹnìkan tó tẹ̀lé wọn?
Láàrin ni mo lẹ́gbọ̀n, láàrin lèmi wà.
Gẹ́gẹ́ bí àbúrò màmá tó jẹ́ pé wọ́n jọ bí yín papọ̀ ni, kí lẹ lè sọ fún wa nípa wọn?
Màmá mi, wọ́n dáa gan o, wọ́n ń kó èèyàn mọ́ra, torí pé mi gan nígbà tí mo wà kékeré ní kí n wá sọ́dọ̀ wọn, ó dẹ̀ máa ń kó èèyàn mọ́ra, ó dẹ̀ máa ń ṣe ète, ó kó gbogbo àwọn èrò náà kó wọn mọ́ra, ó dẹ̀ máa ń tajà lóríṣiríṣi, ó máa ń ta àtẹ, ó ń ta èédú, ó ń tẹja, ó ń toríṣiríṣi, ó ń tà fún wọn bẹ́ẹ̀ yẹn.
Èyí gẹ́gẹ́ bí àbúrò màmá, jẹ́ ẹ lè rántí ọjọ́ kan tẹ́ ẹ lè gbàgbé nínú ìgbésí ayé màmá tó yẹ pé tẹ́ ẹ bá ti ń rántí ọjọ́ yẹn báyìí, ẹ mọ̀ pé ah.
Mi ì lè gbàgbé ìgbésí màmá o, torí màmá ó ṣe kísà nínú ọ̀rọ̀ mi. Èmi gan ara mi ò yá, ó dẹ̀ dúró tì mí tí mo fi gbádùn. Ó ṣe kísà nínú ayé mi, ó ń ràn mí lọ́wọ́. Ó jẹ́ olùṣe déédéé, ó tọ́jú mi, ó ṣe èṣe, kò sí nǹkan kan rárá rárá, ó tọ́jú mi.
Bàbá yín dúpẹ́ pé ẹgbẹ́ yín màmá.
Bẹ́ẹ̀, ó tọ́jú mi bẹ́ẹ̀.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ẹ́ Orúkọ mi Àwẹ̀ní Ẹkúndayọ̀.
Orúkọ yín, orúkọ yín.
Tọ́ mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn òdì tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí. Orúkọ mi ò sì yí padà, Ìyáàfin Afọláṣadé Abbas, òun náà ló wá sójú móhùnmáwòrán yín lákòókò yìí. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe sọ síwájú lẹ́ǹkan pé a wà níbi òkú màmá wa onínúure, ìyá wa dáadáa tí wọ́n papòdà, tí a wá ń ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn ní ọjọ́ òní àti ọ̀la. Òun náà la máa fi ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wa náà, Princess Comfort Adéwùmí Adéṣọlá, tí à ń ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wa ní àkókò yìí. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi Orímádégún Bashiru ṣe bá wa sọ lẹ́ǹkan wípé kí ọmọ eré kó gbẹ̀yìn gbogbo wa náà. Ǹjẹ́ níbo ni mo tún wá ń bá yín sọ̀rọ̀ tí mo ti ń dábí ẹdun, tí mo ti ń rọ̀ bí òrò? Ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní agbègbè Àwọ̀tán, àdúgbò Àtà la wà tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwèrè, tí gbogbo àwọn èèyàn ti ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Fún gbogbo àkókò yìí, ẹ máa bá wa ká lọ o. Mo wá bẹ̀ yín, mo wá rọ̀ yín ni pé ẹ má yí kúrò níbẹ̀ o. Ìkànnì wo ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Àwọ̀tán ní agbègbè Àtà. Òun náà ni mo ti sọ fún yín pé ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ má yí kúrò ńbẹ̀. Báyìí la ṣe ṣe ayẹyẹ ti ọjọ́ ti tòní, báyìí la ṣe parí rẹ̀. Títọ́lá náà, ẹ tún máa bá wa pàdé lẹ́sẹẹsẹ náà ní Jígí Alára ni bàbá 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 gbogbo wọn.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.